وسهلا. وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájú ọlọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ fónílé pẹ́ lálejò lọ́mọdé pẹ́ lágbà ẹ̀ wá nǹkan fi.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí ká tó máa kí pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Ṣé ẹ ti ṣe tán láti gbọ́ gbogbo ẹ̀ bó ṣe jáde? Owó náírà àtepo petrol ti dá wàhálà lẹ̀ o. Ṣé ẹ ti gbáradì láti gbọ́ ohun tó ṣẹlẹ̀ gan-an? Ṣé ẹ ti ṣe tán láti gbọ́ lẹ́nu wa? A kó àwọn ọ̀rọ̀ tó pọ̀ wá. Wàhálà ti ṣẹlẹ̀ o. Owó náírà tí kò sí náírà tuntun àtepo, ó mà ti dá wàhálà lẹ̀. DJ Babs, ẹ kí àwọn aráalé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ti ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá òkú ní fọ́ lágbára Elédùmarè, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di lágbára Ọlọ́run. Ṣe rí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, àwọn ò ní bá wọn nípìnú ẹ̀. Díẹ̀díẹ̀ tó kọ̀ọ̀kan wá lórí ti scarcity epo àti ti owó tó jẹ́ pọ́n kówó ńlẹ̀, lágbára Ọlọ́run ọba, Ọlọ́run á jẹ́ ká rẹ̀ yẹn láìpẹ́ láì jìnnà. Dídùn lọ́sàn-án máa so fún wa lágbára Elédùmarè, nítorí nísìnyí tá a bá sọ̀rọ̀ wá ní àrọwà wo la fẹ́ pa fún, la fẹ́ máa pa fún àwọn kìnnìkan kìnnìkan lẹ́yìn ká máa fàdúrà tí gbogbo ẹ̀ báyìí sìn ni. Àmọ́ ní gbogbo ibikíbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti lè máa kàn wá, lágbára Elédùmarè, àjàyè la máa jà, a máa jàjà ṣẹ́gun ni, because ogun là ń jà yìí, because tabaníkà wò dáadáa, a ti ń sọ pé ìjọba ò nífẹ̀ẹ́ wa. Ìsìn la ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ìjọba ò nífẹ̀ẹ́ wa. A dẹ̀ ti mọ̀ tipẹ́ náà, bọ̀ tá bá ń sọ ń gbà yẹn, wọ́n á ní ọ̀tá àjọba ni wá, ọ̀tá àjọba ni wá. Àmọ́ wa àwọn ò ní yé wí, níta bá rí báyìí làwa ń sọ. A tún ti dé sí yín ní sí yín ní.
Adé sí wọn lọ́rùn.
Lọ́rùn mi ìfẹ́ sọ pé lọ́rùn, torí ẹlòmíì gan ti jókè already báyìí.
Ẹjẹ́ Ẹbí ìròyìn gidi là á gbé wá bá wọn.
àmọ́ àti dé.
Ẹjẹ́ adé sí ẹ lọ́rùn.
Àti dé sí yín lọ́rùn báyìí. Àwa ní ká jẹ́ kẹ́ mọ̀ bó ṣe ń lọ.
Bó ṣe ń lọ káàkiri káàkiri.
Ṣé ẹ̀yin ò bá tí gbọ́ lápá abẹ yẹn, a fẹ́ fi tó yín létí.
Ẹ lè sọ fẹ́ni tó bá wà nítòsí yín pé ẹ ti gbọ́ nǹkan báyìí ní QH o.
Ní Q, bẹ́ẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ò kì í mọ̀mú lómù, àwọn ò kì í parọ́, à ń fi wọ, àwọn ò kì í kàn jókòó kákọ̀ ní à ń rò ó, a rò pé irọ́. Tó bá ṣe ń ṣẹlẹ̀, gbogbo report táwa bá dẹ̀ tún mú wá, ó tún ní source tẹ́lẹ̀ tún trace ẹ̀, bóyá confam ni o àbí kì í ṣe confam. But gbogbo nǹkan táwa bá mú wá ní láti iléeṣẹ́ QH Radio, ẹ ti mọ̀ pé confam ni. Ẹ Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti gbé wá lóní fẹlifẹli, ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní tí ó bá ti yá, ó ti yá nìyẹn. Ètò bá sì ti yá kan kì í tún pẹ́ mọ́. A fẹ́ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó owó náírà tuntun àti epo. Wàhálà dé o, kódà ní wàhálà gidi gan ni, tó sì jẹ́ pé a láǹfààní àti tú gbogbo ẹ̀ fún ilẹ̀ kọ̀ọ̀kan, tẹ́ láǹfààní láti wo bó ṣe jẹ́ àti bó ṣe lọ gan. Ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ má gbàgbé wípé ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló ní ètò. Ẹ jẹ́ àfẹsẹ̀ kan yàdọ̀ sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò, ká sáré jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí wọ́n ṣe ń bẹ̀.
Ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pariwo pé Nàìjíríà ò fararọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ̀rọ̀ nípa insecurity ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pè mí pé Quadri Hamzat, ẹjọ́ sáà lè kọ́lé sí Ghana? Mo lẹ́ẹ̀ lè kọ́lé sí Ghana, ṣebí bẹ́ẹ̀ làwa náà kọ́lé sí, ẹ lè kọ́lé sí Ghana. Ẹnìkan ti pè mí pé ṣáwọn lè ralé sí Ghana? Mo ní bẹ́ẹ̀ bá fẹ́ ralé, ẹ lè ralé, bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lé, ẹ lè kọ́lé. Ìdí nìyẹn tá a fi sọ fún yín pé ṣé rí, tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ ra ilé, bóyá odidi ilé ní orílẹ̀-èdè Ghana ń bí, abẹ́ fẹ́ ra ilẹ̀ kẹ́ ẹ kọ́ fúnra yín, abẹ́ ẹ̀ tiẹ̀ lówó àti kọ́lé, ẹ̀dẹ̀ lówó àti ralé, ẹ fẹ́ rẹ́ǹtì ilé láti máa gbé ní Ghana. Tá a bá ní parọ́ tanra wa jẹ, Ghana wà peaceful. Ẹ wá fẹ́ kọ́lé ni o, ẹ fẹ́ ralé ni o, ẹ fẹ́ rẹ́ǹtì ilé ni o, àbẹ fẹ́ wá sí Ghana, ẹ fẹ́ ẹ̀ ń wá bí apartment ẹ lè dé sí fún bíi 2 weeks ni o, one month ni o, iléeṣẹ́ kan bẹ̀ tí mo lè recommend fún yín, Sell Property. Sell Property, iléeṣẹ́ yìí wọ́n mọ̀ nípa bí a ṣe bá ní wá property ní orílẹ̀-èdè Ghana. Fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ kọ́lé, tẹ́ bọ́yá ẹ ralẹ̀ ẹ fẹ́ kọ́, àbẹ́ fẹ́ ralé gangan, àbẹ́ fẹ́ rent ilé, àbẹ́ ní apartment ẹ lè lò fún bíi short period tẹ́ fẹ́ wá lò ní Ghana, anything tó bá ti jẹ mọ́ property, Sell Property Estate and Builders ni wọ́n. Ẹ já gbọ́ polówó wọn. Mo recommend ẹ̀ fún yín pé tó bá jẹ́ ti property, ẹ lọ́ mọ́ patronize Sell Property. Ṣùgbọ́n bí ìpolówó wọn bá ti wá lọ tán báyìí, màá wá fún yín ní phone number. Ẹ lè má gbọ́ nọ́mbà náà polówó yẹn dáadáa. Tẹ́ bá ti gbọ́ polówó tán, màá wá fún yín ní direct number tẹ́ ẹ lè pẹ́ tó ní iléeṣẹ́ yẹn sí. Ó tán, ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Hey, hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn nípa tiléeṣẹ́ Sell Property. Fóònù nọ́mbà wọn rèé, ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa: +233 548 209 009, +233 548 209 009. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní tiléeṣẹ́ OEA Herbs. Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA, gbogbo yín lẹ mọ̀ pé ewé àtegbò òun làwọn ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ọmọ aráyé lóore. Fún wọn tó bá rí i pé àìsàn kan ti ń dà ẹ́ láàmú nínú àgọ́ ara, tó dẹ̀ ń wá oògùn ìbílẹ̀ tó lè lò, oògùn ìbílẹ̀ tí wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé, wọ́n ti lọ papọ̀, kò dẹ̀ korò púpọ̀ jù lẹ́nu, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ó ṣe kókó, ẹ gbẹlura, àìsàn ó dẹ̀ dágbére fún yín. Tá bá ti play ìpolówó iléeṣẹ́ OEA fún yín sìn, ẹ gbọ́ gbogbo àwọn àìsàn tí wọ́n kà lẹ̀. Tẹ́ bá ti gbọ́ lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan, eléyìí tó bá jẹ́ tiyín, ẹ mú jáde. Tí ò bá dẹ̀ ti sí tiyín ń bẹ̀, ẹ̀yin ẹ pè wọ́n kẹ́ ẹ sọ nǹkan tó bá ń ṣe yín fún wọn. Wọ́n á dẹ̀ sọ̀rọ̀ oògùn tẹ́ ẹ lò, ó tán, ẹ dẹ̀ gba àlàáfíà. Ẹ gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, màá padà fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́, ẹ lè bá wọn sọ̀rọ̀.
Ibikíbi tẹ́ bá ń gbé all over the world, wọ́n máa DHL ẹ̀ fún yín ni, wọ́n máa DHL ẹ̀ ránṣẹ́ fún yín ni. Wọ́n dẹ̀ kànlẹ̀kùn lé yín kó kó, wọ́n á dẹ̀ fi lé yín lọ́wọ́. Ó tán. Ẹja gbọ́ polówó. Lẹ́yìn polówó wọn, káwá tẹ̀ wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ṣé mo sọ fún yín pé ọ́fíìsì wọn, head office wọn wà Nàìjíríà, wọ́n ní branch kan ní Spain, wọ́n ní kan ní England. Ṣùgbọ́n ẹni tó ní iléeṣẹ́ gangan, orílẹ̀-èdè Spain àti England, ibẹ̀ ni wọ́n máa ń ṣọ́ọ̀tù síra wọn. Ṣùgbọ́n fóònù nọ́mbà tẹ̀lé fi get ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ lè pè direct, ẹ dẹ̀ lè pè wọ́n lórí WhatsApp. Now, ẹ já tẹ̀wájú lórí ètò tá a gbé wá fún yín. Wọ́n ní ilé ẹjọ́ gíga Nàìjíríà, ǹjẹ́ ẹ mọ̀ pé èní gangan ni wọ́n fẹ́ gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ owó náírà tuntun, ṣé owó náírà tuntun? Àwọn èèyàn wá ń pariwo pé ẹ gbà wá o, kí la wá fẹ́ máa ná báyìí? Torí pé ilé ẹjọ́ wọn ló tún ti sún ìgbẹ́jọ́ yẹn sí February 22.
February 22.
Ìdìbò kù bí ọ̀túnla.
Ńlá bí ọjọ́ 3 síra wọn.
Kí lẹ ní sọ̀rọ̀ yìí, DJ Babs?
Mi ìrora.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n náà fẹ́ gbé kalẹ̀ lẹ́nìí.
Lẹ́ni o.
Náà bá tún náà ti sún síwájú.
Kí nìdí tí wọ́n fi sún síwájú? Wọn ò ní sọ.
Kò yé mi o. Bí àkọlé ẹ̀ kọ́kọ́ ṣe wá kó tó di pé àwọ̀ ọ̀nà ìròyìn lọ, mo kọ́ fẹ́ ká gbọ́ ìwòye èrò ọkàn tiyín lórí ẹ̀ka wa tó máa mú un. Torí pọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ àbáwọ̀ èèyàn.
Alájì ṣe rí
Ọ̀rọ̀ pọ̀.
A ti ń sọ tipẹ́tipẹ́ wípé àwọn èèyàn yìí bóyá ló mọ nǹkan tó ń ṣe nígbà tó ti kú díẹ̀
kí ìdìbò.
Ìdìbò dé, wọ́n ti mọ̀ pé kò sọ́gbọ́n ẹ̀, sáà tàwọn ti ń tán lọ. Wọ́n wá ń ṣèṣe wípé bámúbámú ni mo yó, bóyá bí ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan sìn àwọn ò mọ̀ tiwọn. Because ìdí tó fi sún gbẹ́jọ́ ń sìn kò sẹ́ni tó mọ̀. Sàmánà àwọn náà ṣọ̀tí epo ni àbí kò sówó lọ́wọ́ wọn láti repo? Lóòótọ́ náà kò sẹ́ni tí ó bà bó ṣe dé bólówó náà ló dé bátálíkà, àtẹnilówó ń báńkì, àtẹni tí ò ní, kò sówó, kò sóúnjẹ, kò síná, kò sí security. Ìgbẹ́jọ́ tó wá yẹ kẹtẹ tún tètè gbé káwọn èèyàn lè tètè mọ fètè ara wọn, ẹ tún wálẹ̀ sùn sí, ẹ tún sùn síwájú Sunday 22 ní ìtàdé ń retí election. Mi ì rò bọ́ mọ nǹkan tó ń ṣe rárá, because mi ò mọ̀ dídọ́ fi máa fi ìgbẹ́jọ́ falẹ̀. Kí ni tó wà nínú ìgbẹ́jọ́? Tá bá dẹ̀ máa sọ sí àwọn kan máa ní ẹ bàbá yẹn ò mọ ohun tó ń sọ. Kí ni tó fà á tó fi sún gbẹ́jọ́? Kó jáde kó wá ṣàlàyé. Àmọ́ tá a bá sọ̀rọ̀, wọn ò ní jẹ́ á wí. N tó wà lọ́kàn tí wọ́n lọ́ fẹ́ ṣe. Ṣé gbogbo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn ni wọ́n máa sọ pé àwọn ò gbọ́ làwọn ò mọ̀ sí, bọ́ inú wọn ń dùn sí? Àmọ́ ara àwọn senator kan, àwọn politician kan, wọ́n á wá jáde, wọ́n á máa sọ̀rọ̀ ní house, wọ́n á náà ń gbọ́n mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, wọ́n ń ṣe kinní kan. Gbogbo wọn bó ṣe wà yẹn, kò sí, wọn ò ní ìbẹ̀rù ẹ̀sẹ́ni tí ò tiẹ̀ tí ò ní payà mọ́ lọ́hùn.
Ló fẹ́ bẹ̀rù èèyàn?
Láíláí, a lè díẹ̀, a lè díẹ̀.
Kò sí bẹ̀rù Ọlọ́run kan lọ́kàn wọn báyìí.
A lè díẹ̀.
Làwọn sọ fẹ́ pọ́n bẹ̀rù ẹ̀, wọ́n nífẹ̀ẹ́ ọmọ èèyàn. Kò sí èyí tó nífẹ̀ẹ́ ọmọ ènìyàn nínú wọn rárá.
Ilé ẹjọ́ gíga Nàìjíríà ti sún ìgbẹ́jọ́ lórí owó tuntun náírà sí February 2. Òun ni àkọlé tí ìròyìn yẹn gbé jáde. Ilé ẹjọ́ gíga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ló ti sún ìgbẹ́jọ́ síwájú o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì mọ̀, kẹ́ ẹ lè tètè lọ mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, ẹ tètè lọ gbọ́ o. Àgàgà ẹ̀yin tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá tí ì gbà, ẹ yá lọ gbà dáadáa pé ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n náà ti sún ìgbẹ́jọ́ síwájú lórí, wọ́n ti sún ìgbẹ́jọ́ síwájú lórí ẹjọ́ tí àwọn gómìnà pè láti tako ìgbésẹ̀ tuntun lórí náírà tuntun ní Nàìjíríà. Ìròyìn sọ fún wa ọlẹ́yin èèyàn àníyẹ́sìkẹ́ ó ní ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ dáadáa o. Adájọ́ John Okoro tó darí ìgbìmọ̀ onídàájọ́ onígun méje náà, ó ní wọ́n ti sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 22 oṣù kejì ọdún 2023, nígbà tí ìdìbò tó máa kú ọ̀túnla. Lásìkò tó ń bá àwọn tó wà nínú ilé ẹjọ́ sọ̀rọ̀ ní ìpínlẹ̀ mẹ́sàn-án ní àwọn tó ti so mọ́ ìgbẹ́jọ́ náà, wọ́n ní ẹ̀ pọ̀ gan. Ó ní àwọn kò ní fi ìgbẹ́jọ́ náà falẹ̀, ṣùgbọ́n ẹ ti fi ń falẹ̀, ṣé bẹ́ẹ̀ ni lọ́yẹ kẹ́ ẹ dá tí àwọn sì ní ọyẹ nípa ọyẹ ká mọ gbogbo wàhálà tó wà nípa ìdojúkọ àwọn aráàlú. Ẹ gbọ́ lórí nǹkan táwọn èèyàn ń dojúkọ àti bíjọba gan ṣe fẹ́ mọ fẹjọ́ falẹ̀, kí la lè sọ nípa ẹ̀? Wọ́n lẹ́ni tẹ́bí bá ń pa kì í gbọ́ wàásù.
Láíláí.
Kò lè gbọ́ lẹ́kṣọ̀.
Kò tiẹ̀ kò.
Ebi ń panú, ọlọ́ṣẹ́ ń polówó.
Kò jọra wọn àtọ.
Ebi ń paráàlú, ìjọba àwọn tó ti sún ẹjọ́ yìí síwájú.
Ẹ ṣe rí.
Irú àfiwé wo la lè fi rọrọ̀ báyìí wé?
Ẹ ṣe olóòtú, ṣe rí bó ṣe wà yìí, wọn ò lẹ́jọ́ kankan tó fẹ́ dá. Bó ṣe tún máa ṣe tó lọ́ndì 22 tó máa ṣe rabarabaraba tó ní rẹ́jọ́ dá nìyẹn. Ó di after election kí gbogbo ẹ̀ tó lójútùú.
Ó dá after election.
Ó di after election, torí bó ṣe wà yẹn, kò sí ìgbẹ́jọ́ tó lè gbélẹ̀. Tábà ní wọ́n máa ya lóòrò tó lọ ya níbù ńkọ́? Ní tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn ń sìn pé kò sí ìgbẹ́jọ́ tó lè gbélẹ̀. Election kù bí ọjọ́ bíi mélòó kan, kò sẹ́jọ́ kan tó lè dá. Tó bá dá Johnson tí new government wọlé tó lọ jẹ́ total change, gbogbo ẹjọ́ tó dá wọ́n máa dànù ni. Gbogbo ẹjọ́ tó bá dá wọ́n máa dànù ni. Àwọn tí wọ́n bá gbàjọba, tó bá gbàjọba, wọ́n máa implement tí wọ́n ní. So the best is kó ra fìgbẹ́jọ́ yẹn lẹ̀, kó máa lo old naira àti new naira, kó máa lo papọ̀. In tó yẹ kó ṣe nìyẹn. Tẹ́rí gbogbo ìgbẹ́jọ́ tó ń ṣe yìí, wọ́n kàn fi ń waste time ni, wọ́n dẹ̀ fi ń waste resources, because nísìnyí wọ́n tún fún àwọn lọ́ọ̀yà ló ń jẹ ni.
Wọ́n tún fún wọn lóúnjẹ ni.
Wọ́n tún fún wọn lóúnjẹ ni, because wọ́n á ṣẹ̀ kówó lọ fún wọn, wọ́n á ẹ bá wa dúró fún kinní báyìí. Wọ́n kàn ń waste time àwọn èèyàn. The main thing tó kọ́ lè tí mo rí pọ́ lè ṣe ni pé kó mú ìgbẹ́jọ́ yìí, ẹ old naira o, new naira o, kó máa lò papọ̀ pending the time tí wọ́n máa fi kó gbogbo ẹ̀ kúrò ńlẹ̀. Torí tẹ́bà èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí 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 ní Nàìjíríà, Àkúrẹ́, àwọn èèyàn tú jáde báyìí ni o.
Ìròyìn tiẹ̀ sì ń bọ̀ nbẹ̀. Ìbàdàn the same Ìlọrin.
Ìbàdàn the same thing. Ìlọrin the same thing.
Kódà wọ́n ní wọ́n dáná sun àwọn báńkì kan lẹ̀ Yíbò.
Bẹ́ẹ̀ ni.
Ìròyìn sì ń bọ̀ nbẹ̀.
Àmọ́ gbogbo ohun tá a wá ń sọ yìí náà, ṣẹ́gbọ́n lé Haúsá.
Àti ìgbò àti ìgbò àmọ́ bóyá tiẹ̀ ń ṣẹlẹ̀ nbẹ̀. Àti ìgbò.
Tí ìròyìn bá débẹ̀, ó ní àṣírí kan tí mo fẹ́ tú jáde fún yín.
Ó láṣìírí kan ìgbà ìròyìn bá débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gọ̀rọ̀ èèyàn wọ́n ní wọ́n péjú pésẹ̀ síbi ìgbẹ́jọ́ náà. Wọ́n ní ṣe ní àyíká ilé ẹjọ́ náà wọ́n ló kún fọ́fọ́ ní ṣá. Gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello àti gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai, wọ́n ní àwọn náà wà níbi ìgbẹ́jọ́ ọ̀hún o. Àwọn agbẹjọ́rò ní sísún ìgbẹ́jọ́ náà síwájú túmọ̀ sí pé báńkì àti CBN gbọ́dọ̀ máa gba owó àtijọ́ àtowó tuntun papọ̀ lásìkò yìí ná Káwọn fi yanjú ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn kọ̀, wọ́n gbà o. Wọ́n ní níbi ìgbẹ́jọ́ tó wáyé ọ̀hún ni àwọn ìpínlẹ̀ mẹ́fà míì tó ti jọyìn àwọn èèyàn tí wọ́n tún ti darapọ̀ mọ́ ìgbẹ́jọ́ náà láti tako owó náírà tuntun náà. Àwọn ìpínlẹ̀ ọ̀hún tó tún darapọ̀ òun ní Èkó, Èkìtì, Ọ̀ṣun, Katsina, Ondo, Cross River, Bayelsa àti Edo. Ìgbà tí wọ́n kọ́ sọ̀rọ̀ láàárọ̀, inú àwọn èèyàn dùn gbàtàn ní òní ní ilé ẹjọ́ Supreme Court yóò gbé ẹjọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ owó náírà àtijọ́ ní Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ti fọ́ àwọn èèyàn jẹ o. Ẹ wá jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀. Ọlọ́pàá kan bẹ̀, ìròyìn gbé, wọ́n ní ẹ wo bí àwọn èèyàn ṣe dóòlà ọlọ́pàá yìí lásìkò tó kó sínú gọ́tà nílọrin. Wìtìwìtì ní àwọn olùgbé Ìlọrin ni wọ́n tú jáde lówùúrọ̀ òní láti fi ẹ̀hónú hàn lórí ọ̀wọ́n gógó epo. Epo wọn nìkan wá kọ́ àti wàhálà kò sówó ńlẹ̀, kéèyàn lówó báǹkì kan tó ní kò sówó ńlẹ̀ láìsí pé owó jẹ́ omi. Ǹjẹ́ irú ọlọ́pàá yìí tó jáde lórúkọ ìjọba láti dáwọn èèyàn dúró fún tán ṣe tó dẹ̀ já sí gọ́tà tí wọ́n tó gbé jáde, làwọn èèyàn bá sọ pé ó yẹ kán fi ilẹ̀ bẹ́ẹ̀ nìkan jẹ́ ọpẹ́ ń bẹ̀, kò yẹ kán gbé. Àwọn kan ní bó ṣe sọmọlúwàbí yẹn ló dáa. Kí ni ìrírí yín lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe olóòtú. Ṣe rí tá a bá ní ìgbà tí mo rí fídíò náà lórí íńtánẹ́ẹ̀tì, ó jẹ́ ní tó yà mí lẹ́nu. Sọlọ́pàá náà díjú ni ká tẹ̀ sọ pé wọ́n ń ṣe rọ̀tìrọ̀tì lórí toró panilẹ́nu torí gbà tó fà jáde nínú gọ́tà alágbálúgbú
Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú tó tẹ̀lé nínú omi. Èmi tiẹ̀ rò pé nínú swimming pool láyé kí n tó rí pé gọ́tà ni ọ̀nà jì.
Gọ́tà dúdú gidi ni. Sẹ́rí ntójú wọn màmá rí náà nìyẹn. Tábánikà wò dáadáa, ọlọ́pàá yẹn náà, mi ò blame ẹ̀ much, torí òun náà ń dáwọ́ pé kọ́ má sun táyà, kọ́ dẹ́kun gbogbo àwọn rọ̀tìrọ̀tì tó ń ṣe. Àmọ́ bóyá ó dijú ni o, bóyá ó ń sùn ni o, bó tiẹ̀ ṣe nígbà tó gbé jáde, nígbà bó ṣe ń ta gọ́gọ́gàn kò jọ pé bóyá ó ti Ẹ̀hẹ́, tó ti mutí.
Àfi bí ẹni tó mutí olówó ńlá.
Ẹ bóyá bàbá ti ta nǹkan àyà kó tó lọ́ọ́ máa làjà tó lọ ṣẹ̀ṣẹ̀ gbé tó kó sínú gọ́tà. Àmọ́ àwọn èèyàn wa ni mo fẹ́ ṣe kínní, ẹ jẹ́ ká tá bá tiẹ̀ fẹ́ fi ẹ̀hónú hàn, ẹ jẹ́ kó jẹ́ in a peaceful way. Ẹ jẹ́ kó jẹ́ in a peaceful way. À ń sun táyà, à ń ṣe gbogbo ẹ̀ yìí, ìjọba ò ní bá wa gbọ́ wọn
Àmọ́ ṣé ẹ rò pọ̀rọ̀ yìí ti fẹ́ kọjá peaceful ṣá?
Ó máa wọ ẹ ṣe rí.
Ebi máa ń pa àwọn èèyàn.
Mo mọ̀, mo mọ̀.
Wàhálà mọ̀ ti dé gan mọ̀ ni.
Ṣé energy tó wá fi ń fa wàhálà yẹn tó fi ń sun táyà, ṣé kò yẹ kó save energy yẹn fún ara wọn?
Ebi ń pa wọ́n mọ́lẹ̀ ni.
Ṣe rí, oògùn orí bíbẹ́ Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́.
Kò ṣe Oh God.
Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Energy tó fi ń sun táyà, tó fi ń ṣe gbogbo ẹ̀ yẹn, kọ́ channel sí nǹkan mi tó yẹ pé ó lè wà resourceful fún wọn.
Àmọ́ nígbà tá ara àwọn èèyàn tí wọ́n sọ pé táwọn bá jókòó sílé, wọ́n ní ara ó tùjọba, wọ́n ní ṣùgbọ́n bá ṣe jáde, àwọn náà fẹ́ ṣe nǹkan tí yóò máa dàjọba náà láàmú.
Ṣé ibi tó lọ dáná sun ẹ tó dáná sí lójú títì, ṣé ìjọba ń gbabẹ̀? Ṣé ìjọba wà ń bẹ̀? Ìjọba ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ ẹ bá sun gbogbo, kẹ́ sun gbogbo ojú ọ̀nà pátápátá, kẹ́ dáná sí pé mọ́tò ò ní kọjá, ìjọba máa lọ helicopter, wọ́n á dẹ̀ débi tó ń lọ. Bó jẹ́ kó gbé helicopter lọ lé wọn, wọ́n á lò. The best thing is ẹ competition against àwọn people yìí, more petition. Ẹ má jẹ́ ká ṣe nǹkan bí ìgbà tí àwa educated. Gbogbo ń tà ń sọ yìí nsìn, à ń dáná sun kínní, àwa ara wa náà la fi ń obstruct àwọn èèyàn tó ń lọ bí iṣẹ́ tó yẹ pọ́n sì ń rí tọ́rọ́ kọ́bọ̀ tó fi ń survive.
Ṣé káwa máa wòran ni?
Mi ì sọ pé kọ́ máa wòran, àmọ́ ẹ jẹ́ ká ṣe pẹ̀lú orí pípé. Ó kè ń sìn yẹn ń dàgbòrò orí ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ta lẹ́ni ìjọba mélòó gbogbo bí tẹ́lẹ̀ lọ dá ẹ tẹ́lẹ̀ lọ dáná sun yìí, tẹ́lẹ̀ lọ fi tẹ́lẹ̀ dá ẹ táyà tẹ́ ń sun, tẹ́ ń ṣe gbogbo ẹ̀ lẹ́ni ìsìn tó ti bẹ̀rẹ̀, ìjọba wo lẹ́rí tó kọjá ń bẹ̀? Ta ló wà ní gọ́ọ̀mẹ̀ntì tó kọjá ń bẹ̀? Ṣé Buhari ló kọjá ń bẹ̀ ni, àbí state government yín, state governor yín, àbí ordinary councillor ṣó wá síbẹ̀?
Sáwọn èèyàn wá dákẹ́ ni?
Àwọn èèyàn ò ní dákẹ́.
Bó ìyẹn ò tún wá ní pé kẹtú máa dí àwọn tó yẹ kó tún lọ ṣiṣẹ́ díẹ̀, nítorí bó ṣe wà yẹn sìn, wọ́n dínà mọ́ àwọn ọlọ́jà, àwọn tó yẹ kó tún wọnú ọjà kó tún lọ ṣe káràkátà díẹ̀, wọ́n dínà mọ́ wọn ni. Èmi làwọn mẹkáníìkì nǹkan nǹkan, wọ́n dínà mọ́ wọn ni.
Wọ́n dínà mọ́ wọn.
Wọ́n dínà mọ́ wọn ni, wọ́n jẹ́ kọjá. Àwọn ẹni ẹlẹ́ni, àwọn fọ́níṣọ̀ nǹkan nǹkan tó yẹ pé kálukú níṣẹ́ ńlẹ̀.
But àti fọ́níṣọ̀ àti mẹkáníìkì àti gbogbo ẹ̀ tó ń dáná sun kan, ṣé kìí ṣe pé gbogbo wọn ló ń pa lára ni?
Òun náà ṣé ká tún wá máa ṣe nǹkan tó tún máa tún wá pa á lára mọ́? Ẹ jẹ́ ká fojú, ẹ jẹ́ ká ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́?
Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ìjọba?
Ṣé rí àwa ara wa gan ni problem ara wa as at now. Ìdí tí wọn ò ṣe gba old tí àwọn èèyàn ò ṣe gba old naira míì mọ́, ìjọba ti sọ wípé ní ìtìgbẹ́jọ́ ń lọ yìí, ẹ máa ná mọ́ra wọn.
Àwọn èèyàn wá gbà á.
Àwọn èèyàn wá gbà. Ṣé ìjọba ló ní kó má gbà? Ìjọba kọ́ ló ní kó má gbà náà. Àwa gangan la gbà náà.
Oníkálukú ń bẹ̀rù nípa ìjọba tẹ́ bá tó gbà á kẹ́ bá tó lọ yọ̀rọ̀ mọ́lúwẹ̀ lọ́wọ́.
Kò sí bó ṣe lè jẹ́. Wọ́n mọ̀ pé owó yẹn ṣì wà lọ́wọ́ àwọn èèyàn. Wọn kò lè gbẹ́jọ́ lẹ̀ just like that pé ìgbẹ́jọ́ wa yìí, final decision wa ní pé ẹni tí náírà yẹn bá wà lọ́wọ́ ẹ̀, ó ti di kinní ni. Wọ́n á sì tún fún, kò sí ni wọ́n máa fún wọn time gbókè, àfún yín lọ́sẹ̀ kan, àfún yín lọ́sẹ̀ 2, àfún yín lóṣù kan láti dá owó yẹn padà. Wọn kò lè dédé sọ pé wọ́n gbé ẹjọ́ lẹ́ǹsìn kọ́dẹ̀ ni pé wọn owó yẹn wọn ò nílò mọ́. Kò possible. Ní tí ò possible láìláì ni, tí ò dẹ̀ lè ṣẹlẹ̀, àlá tí ò lè ṣẹ ni. So kó tún mọ̀ máa ọkàn dáyà jára wọn, because tabaníkà wò ń sìn, àwa gangan là ń fúnra wa ní problem, àwa ara wa là ń fúnra wa ní problem. Ìjọba ti ní ẹ máa lo owó yìí pending the time tí ìgbẹ́jọ́ máa fi tó máa fi ṣe last ìgbẹ́jọ́, ẹ máa gbowó ìmọ̀ra wọn náà ni pending the time tó owó yìí máa fi circulate.
Ìròyìn eléyìí náà tó sọ̀rọ̀ o, ó ní ìgboro mọ̀ ti dàrú. Ẹ̀yin èèyàn, ó ní ìgboro ti dàrú nílùú Ìbàdàn àti Ìlọrin àtàkúrẹ́ nítorí ọ̀wọ́n gógó owó náírà tuntun. Ìròyìn sọ pé nígbà tí wọ́n ń kó àwọn ìròyìn jọ, wọ́n ní wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olú ìlú ní àwọn ibi tó jẹ́ kápítà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ní wọ́n ti ń fojú winá ìfẹ̀hónúhàn ńlá látàrí àìsí owó náírà tuntun àti epo petrol. Nínú àlàyé tí àwọn èèyàn ṣe fún àwọn akọ̀ròyìn, wọ́n ní ńṣe ni gbogbo ọ̀nà ló di fọ́fọ́ ní Ìbàdàn tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sì pọ̀ ń bẹ̀ gan, èyí tó fa ìdíwọ́ fún àwọn akọ̀ròyìn gan láti débẹ̀. Wọ́n ní kódà ibi tọ́rọ̀ náà ti wáyé kán tó débẹ̀ gan, ojú wọn rí tó. Wọ́n wá ń béèrè pé kí ló fà á. Wọ́n ní kò sí nǹkan tó fà á pé kò ṣẹ̀yìn bí àwọn aráàlú kan bí wọ́n ṣe kó àwọn táyà ọkọ̀ láti fi dé ojú òpópónà. Lára àwọn agbègbè tí ìwọ́de náà ti milẹ̀ tìtì jùlọ nílùú Ìbàdàn ní Ẹlẹ́yẹlé, Gbọ́pàá, Ológun Ẹrú, Apẹtẹ, Sango, Poly Road, Mọ́kọ́lá àti Ìwó Road nílùú Ìbàdàn. Ìròyìn sọ pé àwọn ọ̀dọ́ náà gbégi dí àwọn òpópónà káàkiri ìlú Ìbàdàn, èyí tó fa ìdíwọ́ fún gbogbo àwọn tí ó ń kọjá níbẹ̀. Wọ́n ní kódà wọ́n tún ṣèlérí láti tẹ̀síwájú nínú ìfẹ̀hónú ọ̀hún títí tí ìjọba yóò fi wá ojútùú sí àìtó owó náírà tuntun náà. Ṣùgbọ́n nílùú Ìlọrin, àwọn aráàlú dáná sun táyà ládùúgbò Ìpátá Ọlọ́jẹ́ láti fi ẹ̀hónú wọn hàn sí ọ̀wọ́n gógó náírà. Wọ́n láwọn akọ̀ròyìn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ àti bó ṣe sojú rẹ̀ gan. Wọ́n ní oníròyìn ọ̀hún jábọ̀ pé èrèdí ìfẹ̀hónúhàn náà, wọ́n ní kò sẹ̀yìn bí àwọn èèyàn náà kò ṣe rí owó náírà tuntun náà o, nígbà tí àwọn aráàlú tó kọ owó náírà àtijọ́ tí wọ́n gbà lọ́jà mọ́. Ebi ń pa wá làwọn èèyàn ń pariwo. Ìròyìn tó sọ̀rọ̀, ó ní lára àwọn aráàlú tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ sọ pé ebi mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn nítorí wọn kò lè fi owó ọwọ́ wọn ra oúnjẹ. Àwọn èèyàn ò gbà á. Bàbá àgbàlagbà kan tó kọ̀ láti dárúkọ ẹ̀, wọ́n ló sọ fáwọn oníròyìn pé ẹ dákun, ebi mọ̀ ń pa wá, tí a bá wá fẹ́ ra oúnjẹ, Wọn kò gba owó àtijọ́ lọ́wọ́ wa mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa bẹ ìjọba kí wọ́n ṣàánú fún wa. Bàbá àgbà náà wá rọ ìjọba láti kó owó náírà tuntun síta tàbí kí wọ́n fi ọjọ́ kún gbèdéke iye ọjọ́ táwọn ò fi ná títí àtijọ́ kó tó kórè wọlé ńlẹ̀.
Àtijọ́.
Mi ò tí ì jẹun látàárọ̀, kò ń ṣèmi o. Ìyá àgbà kan wọ́n ló tún sọ̀rọ̀ tó sọ̀rọ̀ gan nílùú Ìlọrin. Mọ̀mọ́ náà tiẹ̀ dárúkọ tiwọn, wọ́n lórúkọ tàwọn ní Nàfísàtù. Mọ̀mọ́ sọ pé àwọn fẹ́ kí ìjọba kán wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó owó náà o. Wọ́n ní àwọn ò tí ì jẹ nǹkan kan báwọn ṣe wà yìí látàárọ̀. Wọ́n ní àwọn mú owó lọ síbi tán ti fẹ́ ra oúnjẹ, wọ́n gbà á. Ọmọ àwọn tó fáwọn lówó, ó tún fi ránṣẹ́ sáwọn. Àwọn débi tán ti fẹ́ gbà á, làwọn yẹn bá sọ pé àwọn ò gba owó àtijọ́ mọ́. Lẹ́yìn náà ló ké sí ìjọba láti wá ojútùú sí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó náírà. Ẹ̀wẹ̀, àwọn aráàlú àwọn yẹn ò bà dúkìá kankan jẹ́ nílùú Ìlọrin lásìkò gbà tí wọ́n sì kó ìròyìn ẹjọ́ for now. Àmọ́ tó ṣẹlẹ̀ ń bẹ̀ létà tó àbọ̀rẹ́ òdíje bá Wọ́n ní nílọrin àwọn yẹn ń dáná sun táyà, wọ́n ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n kàn
Wọ́n ní ṣùgbọ́n wọn bà nǹkan jẹ́. Bẹ́ẹ̀ làwọn tìbàdàn náà, àwọn náà ò bà nǹkan jẹ́, ṣùgbọ́n wọ́n block everywhere.
Ẹ wo ẹ n tí mò ń try láti sọ nìyẹn, olótù. Wọn ò bà nǹkan kan jẹ́, bọ́ ìjọba ò ní bá wọn gbọ́ yẹn. Ẹ wo irú ọlọ́pàá tó jáde ń sìn tó ń fẹ́ stop wọn pé kọ́ yé dáná sun táyà ní títì, kọ́ yé ṣe gbogbo ẹ̀.
Ṣé tí ẹ̀gbọ́n tó jánu gọ́tà?
Tí ẹ tó jánu gọ́tà, ọlọ́pàá kínú bínsìn kókó kìbọn, òun náà lè mú report lọ pé wọ́n ń ba nǹkan jẹ́. Ibi tóun ti fẹ́ stop wọn nìbọn ti yìn mọ́ òun lọ́wọ́ nǹkan kan.
Òun ò dẹ̀ ń bó ṣe jẹ́.
Òun ò dẹ̀ mọ bóyá jẹ́. Ẹjọ́ tiẹ̀ lọ́ máa gbọ́ because wọ́n máa fẹ́ save colleague wọn. Ẹ dẹ̀ mọ̀ wá ní Nàìjíríà yìí pé tó bá ti dọ̀rọ̀ ń pé ọ̀rọ̀ ọlọ́pàá, gbogbo àwọn máa sún sẹ́yìn ni.
Ah, nǹkan kọ́
Kò sójú mi ní gbogbo èèyàn máa sọ.
Ẹgbọ́n wọn lẹ wà ń bẹ̀ rárá sa o.
Mi ì sí ń bẹ̀ o.
Mo travel, mo ṣe dé ni.
Meanwhile, ó dẹ̀ sojú wọn. Meanwhile, àwọn people yìí, wọn ò bà nǹkan kan jẹ́. Wọ́n kàn ń jẹ́ káwọn èèyàn, wọ́n kàn ń jẹ́ kíjọba mọ̀ pé in tó ń ṣe ò bá wọn lára mu, àmọ́ kọjọ kọ́ má fi tiwọn dí tàwọn ẹlòmíì náà lọ́wọ́, torí kò sí ọgbọ́n ẹ̀, ẹlòmíì sì fẹ́ lọ di ọjà. Ẹ wo ohun tí akọ̀ròyìn yẹn sọ débi wípé wọn ò lè gbé mọ́tò débi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀. That means wọ́n ti block so many ọ̀nà.
Ní gidi gan, wọ́n náà ti block ẹ̀ gidi gan, ní gidi gan.
Bọ̀ ṣé yẹn náà wà ní solution ni? Àárín yìí sìn, ìjọba ń prove innocent, which tèmi náà dẹ̀ tá n follow. Ẹ tàbá ní ká ẹ jẹ́ ká gbọ́ dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ dáadáa. Wọ́n ní ká sì máa ná àwọn owó yìí mọ́ra wọn. Ẹni tó nísìnyí ní tó yẹ kí ìjọba mú, tó yẹ kí ìjọba ṣe ń sìn ni pé ẹni tó bá ti reject owó àtijọ́, kó arrest ẹ̀, because àwọn ló ń dá wàhálà lẹ̀. Báwo lẹ ṣe ìjọba ní ẹ sì máa ná owó yìí lọ ná.
Ṣé kò ṣe páràlú gan náà ń bẹ̀rù ìjọba pé ká má lọ sọ pé àwọn ò gbà mọ́ àti kọ́ bá di pé gbàm?
Kò sí bó ṣe lè ṣe aláàjì. UK tí ìyá Charlie ti kú, owó ìyá Charlie là ń gbọ́. Bàbá Charlie ló wà ń bẹ̀ nsìn. Wọ́n ti print owó tuntun tó jẹ́ pé orí king ló wà ń bẹ̀. Wọ́n ò bí wọn rẹ kọ́ sọ pé wọn ò ní gba ó dọ́là.
Ẹ mọ̀ pàtì ẹ̀ mọ̀ sọ Ghana táwa nǹkan ibo ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba gan ló ṣe ẹni tí ò bá jẹ́ pé ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, tí ò bá jẹ́ pé ìjọba gan wọ́n ní ìkànnú.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí Ghana fẹ́ change owó, Wọ́n announce fún yẹn o.
Kò sẹ́ni tó mọ̀. Wọ́n kàn polówó pé ẹ lè máa rí àwọn owó yìí o.
Wọ́n ní ẹ lè máa rí àwọn owó tuntun kan kó tó máa jáde, ẹ má bẹ̀rù, kò ń ṣe fake o.
Bẹ́ẹ̀ ni.
Original ni. Wọ́n wulẹ̀ sọ fáráàlú pé a fẹ́ kówó ńlẹ̀, àkówó ńlẹ̀.
Sẹ́rí.
Àwọn owó tuntun kan fẹ́ join o.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ná mọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni, sẹ́rí, ìjọba ti realize mistake wọn. Wọ́n mọ̀ pé àwọn ṣe mistake gan, which gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé wọ́n ṣe mistake. Wọ́n ń dájọ́ sówó.
Tó fi àdì afẹ́ kó lẹ̀ ń jọba
Afẹ́ kó lẹ́ ń jọba ẹ̀, kò possible.
Ọjọ́ tẹ tó wá dákọ̀, kò ń sọdún 2 o, kò ń sáfẹ́ ọdún 2 o, afẹ́ kó lẹ̀ ń jọ 15.
Lẹ́ kò possible because ẹ ẹ tí circulate owó tó tẹ print, owó tuntun, ẹ ẹ tí circulate ẹ. Wọ́n dẹ̀ ti realize nìyẹn. Wọ́n dẹ̀ tún ti wá come back ń pé ẹ máa ná mọ́ra wọn for now. Ọ̀rọ̀ wà nílé ẹjọ́. Alájì, mo ń fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí bó ṣe lè ṣe, kò sí ìgbẹ́jọ́ tó lè gbọ́. Wọn ò lè sọ wípé ìyẹn final ìgbẹ́jọ́ wa ni pé wọn ò náwó yẹn mọ́. Kò possible.
Kò possible, wọn ò lè ṣe, àfi tó bá fẹ́ jọ yẹn wọ́n ń ṣu nìkan ló kù. Kò possible. So káwọn èèyàn má bẹ̀rù láti gba old note, kó má bẹ̀rù pátápátá. Wáyà sọ pé ẹ ok, àfúnni lóṣù kan, àfúnni lóṣù 2, fine, no problem.
Ṣùgbọ́n ṣé ẹ rántí pé àwọn kankan ṣẹlẹ̀ ń jò ní lásìkò ìgbà tí ẹ kọ́kọ́ sọ pé káwọn èèyàn dáwọ́ ẹ̀ padà sí báńkì?
Bank.
Ẹ wo tójú àwọn èèyàn rí nígbà fẹ́ dáwọ́ padà.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́lẹ̀mí àní òun kó lọ, òun ọ̀ráyè kó fún wọn gbà.
Kò fún wọn. Ẹ ṣẹ́rí, ìṣòro tó wà ń bẹ̀ náà nìyẹn. Wọ́n fún àwọn èèyàn ní educate, ẹ wọ́n educate àwọn èèyàn to the extent pé wọ́n lè understand.
Kíní ìlágbára díẹ̀ o.
Báńkì náà reject old note. Ṣé ẹ wá fẹ́ sọ fún mi pé wọ́n Ṣé ẹ wá fẹ́ sọ fún mi wípé wọ́n educate àwọn èèyàn enough?
Báńkì gangan.
Ibi tẹ́mi ti ń blame ìjọba, wọ́n
Nígbà báńkì bá reject, káwa mọ buhari tó ń reject, torí ẹni tó gbà nílùú ó mọ̀ pé tó ń bá kó lọ báńkì, Pé wọ́n nígbà.
wọ́n á gbà. Pé wọ́n tiẹ̀ nígbà, yes.
Ẹ wá wò kọ́ wá jẹ́ tó ti lówó yẹn tó pọ̀ lọ́wọ́, ó tó wọ problem. Anyway, ẹ̀yin èèyàn, gbogbo ìròyìn tá a kà sílẹ̀, tá a kà fún yín yẹn, àwọn BBC ní ẹ gbé jáde, BBC News Yorùbá, ibẹ̀ ló ti jáde. Àmọ́ kó tó di pé a lọ, bó tún náà gan ẹyọ kan náà nínú ìwé ìròyìn Aláròyé, àwọn náà sọ̀rọ̀ díẹ̀ nípa kínní yẹn. Wọ́n ní nítorí wàhálà pípààrọ̀ owó àtijọ́ sí tuntun, wọ́n ní àwọn ọ̀dọ́ kan, wọ́n ní wọ́n bínú, wọ́n sì dáná sun báǹkì kan o. Ọ̀kan nínú àwọn ẹ̀ka ilé ìfowópamọ́ Access Bank tó wà nílùú Warri ní ìpínlẹ̀ Delta, wọ́n ló ti jóná o. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń fi ẹ̀hónú hàn ni wọ́n fi ìbínú dáná sun báńkì ọ̀hún ní nǹkan bíi ìyálẹ̀ta ní ọjọ́ Wednesday ní ọ̀rọ̀ náà ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ò faramọ́ àṣẹ ilé ẹjọ́ tó ga jùlọ lórí gbèdéke níná owó àtijọ́ àti tuntun papọ̀, àti pé ẹ̀tàn tó ń wáyé lórí ọ̀rọ̀ ìpààrọ̀ owó tuntun náà, wọ́n ló ti sú àwọn. Ìnira àti ìdààmú táwọn ń kojú, wọ́n ló ti pọ̀ ju ẹ̀mí àwọn lọ. Ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀, ó ní ó ya fídíò ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó sì jù sí orí ẹ̀rọ ayélujára lórí ìkànnì Twitter Sabi Boy Harry rẹ̀, ibẹ̀ ló fi sí lọ́jọ́ Wednesday tó kọjá. Fídíò náà, wọ́n ló ṣàfihàn àwọn iná ọmọ rárá kan tó jó tó sì ràn mọ́ òrùlé báńkì ọ̀hún, ìyẹn ti Access Bank ní ìpínlẹ̀ Delta, tó sì ti mú àwọn wáyà àti àwọn nǹkan ẹ̀ṣọ́ báńkì náà. Onítọ̀hún ó kọ sábẹ́ fídíò náà pé ó ṣẹlẹ̀ o, ìfẹ̀hónúhàn tó lágbára ti ń wáyé ní Warri o, lágbègbè Udu, lórí bí CBN ṣe pàṣẹ pé kí wọ́n má gba owó àtijọ́ lọ́wọ́ àwọn èèyàn mọ́. Wọ́n ti dáná sun báńkì Access o, ó ti ń jóná gidigidi lọ́wọ́ o, ìyẹn ní ìpínlẹ̀ Delta. Lásìkò tí a fi ń kó ìròyìn náà jọ, wọ́n ní àwọn oníròyìn gbọ́ pé àwọn òṣìṣẹ́ aláàbò àti tiléeṣẹ́ panápaná nípínlẹ̀ ọ̀hún, wọ́n ti lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní iṣẹ́ àṣelàágùn òun ni wọ́n sì ṣe láti dáàbò bo àwọn owó tó wà nínú báńkì náà àtàwọn dúkìá míì. Làwọn ọ̀dọ́ bá ń sọ pé ẹ̀yin lè wà dáàbò bo owó, àṣẹ ẹ kówó pamọ́ síbẹ̀, ẹ̀ tí ì mọ̀ nǹkan kan, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bákan náà la gbọ́ pé àwọn agbófinró wọ́n ti lọ yabo àwọn olùwọ́de náà láti pẹ̀tù sí wọn lọ́kàn. Tẹ́ ò bá gbàgbé, títí di àsìkò yìí, àwọn aráàlú ń bínú tí wọ́n sì ń korojú sí ìnira àti ìjákulẹ̀ tí ètò pípààrọ̀ owó náírà àtijọ́ sí tuntun yìí tó ń mú bá wọn, pàápàá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní èyí kò sẹ́yìn gbèdéke ọjọ́ 10 oṣù kejì tí báńkì àpapọ̀ ilé wa tó takú pé níná owó náà gbọ́dọ̀ wá sí òpin. Bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ tó ga jùlọ ó ti ní ká má ṣe bẹ́ẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn àtorí ẹ̀ yí padà o. Ọ̀pọ̀ aráàlú ni kò rí owó tuntun náà gbà. Bẹ́ẹ̀ sì làwọn báǹkì kan àtàwọn olókoòwò kan ni wọ́n ti ń kọ tàtijọ́ páwọn ò ní gbà mọ́. Kí la fẹ́ máa ná báyìí? Òun ló ń táwọn èèyàn ń pariwo. Ìwọ́de àti ìfẹ̀hónúhàn yìí, wọ́n ní kò mọ́ sí ìpínlẹ̀ Delta nìkan o. Ọ̀rọ̀ náà ti ń lọ káàkiri bí ìfẹ̀hónúhàn ṣe ń lọ lọ́nà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta, níbi tí àwọn ọ̀dọ́ gbégidí náà ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá. Wọ́n ní bákan náà ló ń lọ káàkiri nìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ibìkan ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀yin ìjọba, kí lẹ fẹ́ ká máa ná? Láriwo táwọn èèyàn ń pa.
DJ Babs, Kí ni ìmọ̀ràn ká tó máa lọ lé?
Bàbá. Ah, ṣẹ́rí a nímọ̀ràn mọ́ọ̀jì tí mi ò nímọ̀ràn mọ́ọ̀jì tí mo fẹ́ fún wọn ojú pé kó jẹ́ ká fi pẹ̀lẹ́kùtù ṣe kínní. Lóòótọ́ ibi wà ń ta, àmọ́ ká tún máa fi ká má fi ìgbónára tún fa tí ò yẹ ká fà, because tó bá ṣe títí títí tí ń sìn, àwọn ẹlòmíà máa fi jalè. Òun ni wọ́n tún lọ ń sun báǹkì ń sìn, wọ́n tún fẹ́ dá báǹkì ń gbèsè ni. Ó kè sí táwọn èèyàn bá tó bá ráyè já báǹkì wọlé ń sìn.
Ah, nǹkan àtọwọ́ olówó.
Àtọwọ́ towó gbèsè ta ni? Gbèsè ìjọba. Wọ́n á wá tún wá sọ pé ok sí tí gbogbo nǹkan bá wá, tí gbogbo rọ̀tìrọ̀tì bá wá lọ, báǹkì àwa máa sáré gbèsè. Wọ́n ẹ̀ tún wá dé báǹkì tán, wọ́n á láwọn ò lówó táwọn ní owó yín.
Ẹ̀yin lẹ kó síbẹ̀.
Ẹ̀yin lẹ kó síbẹ̀, wọ́n ti wá jí o. Àwa máa rí i pé báǹkì liquidate and all those things kọjọ nítorí tọ́lọ́hún. Ṣẹ́rí, àwa ara wa ní ká bára wa sọ̀rọ̀. Báǹkì rẹ̀, ìjọba ti ní pé kó máa ná owó ìmọ̀ra wọn pending the time tó máa fi ṣe ìgbẹ́jọ́. Kó ọ̀ọ́dẹ lè gbégbẹ́jọ́ lẹ̀ kó gbé final decision pé ẹ àwọn ò náwó yẹn mọ́ instantly, kò possible. Ẹ jẹ́ ká educate ara wa mọ́. Ẹ jẹ́ ká ṣàlàyé yẹn kó kúnná dáadáa fúnra wa. Àwọn èèyàn ò understand ni. Then àwọn báǹkì tí wọ́n gba owó old note, kó máa report wọn fúnjọba, kó wá sọ̀dí tí wọ́n ò ṣe gbà. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń kó owó padà lọ sí CBN ni, ẹ̀ ń refuse láti gba old note. So àwọn èèyàn wa ló yẹ pé iṣẹ́ yẹn, ọwọ́ àwọn èèyàn wa ló pọ̀ jù sí. Ẹni tí ò bá ti gba old note, because ìjọba ò tí ì sọ pé kó stop, wọ́n ti ní kó máa ná mọ́ra wọn, wọ́n ti fún wọn go ahead láti máa gbà, láti máa fi rajà, máa fi tajà. So ẹni tí ò bá fẹ́ gbà, ẹ report ẹ̀. Ẹ jẹ́ kí ọwọ́ òfin gbé, because àwọn ló ń dá wàhálà lẹ̀, àwọn gangan ni wọ́n ń dá wàhálà lẹ̀.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ń kọ owó yẹn àtàwọn ilé ìfowópamọ́ kan àtàwọn olókoòwò tó ń kọ yẹn, kí la lè sọ pé ó ń bà wọ́n lẹ́rù náà?
Kò sí nǹkan kan tó ń bà wọ́n lẹ́rù. Ìmọ̀ tara ẹni nìkan ló ń ṣe wọ́n. Àwọn náà fẹ́ kó dání ni, àwọn náà fẹ́ kó wà lọ́wọ́ àwọn kìnnìkan kìnnìkan. Gbogbo yẹn àfi ń dẹ́rù bara wa náà ni. Ṣẹ́rí bank, ilé epo, àwọn ló yẹ kó máa gbowó yẹn jù.
Bank, ilé epo, Àwọn ibi tó ti lè tètè lọ́nlẹ̀ nìyẹn.
Ilé epo. Bẹ́ẹ̀ ni. Lọ́nlẹ̀. Then àwọn èèyàn wá ń sìn wọ́n láti educate. Kò sẹ́ni tí ò lákàntì nísìn. N tó máa ṣẹlẹ̀ ni pé ẹ kówó padà, tẹ́ bá ẹ gba gbogbo owó yẹn, ẹ kó lọ báǹkì, wọ́n á gbà á lọ́wọ́ yín.
Wọ́n dẹ̀ tún náà báǹkì kan ò tó gbà mọ́.
Ṣẹ́rí, òun ni mo yẹ sọ pé kíjọba
Lẹ́fi níbi tí wọ́n bá ti gbà á, àfi kán máa report.
Kó máa report wọn, kíjọba take action lórí ẹ̀, because nísìn owó yẹn ò tí ì circulate lóòótọ́, àmọ́ kò possible pé wọ́n máa ṣèjẹ́jọ́ lẹ́nìí, wọ́n á dẹ̀ sọ pé owó tí ò tí ì circulate, tó jẹ́ pé ọlọ́pàá, àfi tó bá jẹ́ pé ẹni tọ́pọ̀lọ́ ẹ ti kú ló fẹ́ dá ẹjọ́ yẹn nìkan ló kù, àfi tó bá sọ fún wa pé àwọn adájọ́ tó wà ń bẹ̀ wọn ò ní làákàyè.
Lákàn sọ pé látọ̀lá lọ.
Ẹ kò sí kinní mọ́. So ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa, ẹ jẹ́ káwọn èèyàn wa kí wọ́n ní ìmọ̀ yẹn dáadáa. Problem ta ní nìyẹn, wọn ò ní ìmọ̀, wọn ò ní understanding yẹn tó. Àwọn tó wà ní street tó ń reject owó yẹn, wọn ò ní ìmọ̀ tó tó. Then àwọn bank, ó lé ara wọn, ó lé ara wọn, ó lè tó fẹ́ fi jà, tó jẹ́ pé àwọn politicians ló fẹ́ máa ṣiṣẹ́ fún, ló fẹ́ máa kó new note fún. Kọ́ ibikíbi tẹ́ bá ti dé ní bank àti ilé epo tí wọ́n bá ti gbà, ẹ report kíjọba lè take action against wọn. Ìmọ̀ràn mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ dágbére ńgbà yẹn.
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa lórí app wa, gbogbo àwọn tí wọ́n wò wá lórí Facebook, gbogbo àwọn tí wọ́n wò wá lórí YouTube. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lágbára Ọlọ́run, gbogbo rọ̀tìrọ̀tì àwa la máa rẹ́yìn ẹ̀, kò ní rẹ́yìn wa. Ẹ lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ election ṣe ń súnmọ́ tá à ń súnmọ́ election yìí, lágbára Elédùmarè, ẹ a máa nígbà election àwa la máa wà, lẹ́yìn election àwa náà la máa wà. Kò sí búburú kan ò ní ṣubú lù wá. Ẹ a ní rí wàhálà lágbára Ọlọ́run nílùú Nàìjíríà. Gbogbo bó bá ṣe lè jẹ́, gbogbo bó bá ṣe lè jẹ́, ẹ ṣáàjọ́ nítorí tọ́lọ́run, ẹ máa wò lọ́tún, ẹ máa wò lọ́sì.
Ẹ máa wò lọ́tún, ẹ wò lọ́sí. Ẹ ti mọ̀ pé gba election Nàìjíríà, ó máa ń lágbára. Àwọn tó wà ní diaspora gan, tó wà ní outside, àyà wọn ń já. Ẹ má jẹ́ àparọ́ tọra o. Débi tó fi mọ́ Amẹ́ríkà, Amẹ́ríkà gan bẹ̀rù election Nàìjíríà bó ṣe níbi tó le dé yìí, níbi tí ó le dé yìí.
Gbogbo àgbáyé ló ń bẹ̀rù.
Gbogbo àgbáyé ló ń bẹ̀rù.
Gbogbo àgbáyé ló ń bẹ̀rù.
So ẹ jọ, nítorí tọlọ́hún, ẹ wò lọ́tún, ẹ wò lọ́sí. Ìwọ tó bá mọ̀ pàgbára ẹ ò gbé àti jáde, sùnúnú ilé ẹ, má wulẹ̀ bá wọn lọ fa wàhálà kankan, má bá wọn lọ fa jọ̀gbọ̀dì. Ẹ ìmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ. Babájídé Balógun lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà o.
Tó ẹ̀yin yẹn wa, ẹ ṣe gan ni. Ẹ̀yin tẹ́ wà lórí app, ẹ má tí ì kúrò ń bẹ̀ o, torí pé a sì ń gbé abala kejì ètò yìí, a sì ń gbé bọ̀. Bákan náà, kó tó di pé yóò dìgbà náà, ẹ máa gbádùn, kẹ́ máa jẹ mùkútù gbogbo àwọn orin aládùn tá a ti ń fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.